Beautiful people, no be small matter dey ground o. Still on this justice for Mohbad. Iya Mohbad, Miss Abosede, you failed woefully as a mother. How can a mother carry im pikin phone wey dem suppose use for investigation, say she go charge am? Getting to 9 months, dem dey look for phone. You no talk say phone dey for your hand. My people, no be small thing o. Only God know wetin be that thing wey dem don give Iya Mohbad. Only God know wetin Iya Mohbad stand to gain in doing all of these things put together. But like this so, nothing is hidden under the sun. They dey try their best to cover the truth, but the truth dey like smoke. No matter how hard you cover am, e must surely come out. My people, make una come out o, make una come hear, because trap has finally catch the hungry mouse. No be small matter dey ground. But before then, I still remember una humble girl Rakis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe, click on notification bell so that they go notify you anytime when I drop tori tori like this. Guys, let's go there.
Yes, ma'am. Lagata, you know why I'm feeling like the story of that Mohbad's phone being taken from Mama Mohbad's house is not like 100% accurate? Why does Mama Mohbad feel a need to charge the phone? Why does she feel a need to even bring it up before they could now use that find my phone?
There can be so many reasons. Koshkem, there can be so many reasons. It could be a direction from Darosha, mommy, I talk phone here, I be charge phone here. It could be just being out of curiosity. There could be so many reasons. Never write off anything in this.
Are you sure it's not Darosha himself that is setting Mama Mohbad up?
Exactly, oh, because I can't believe this story. Mi ò mọ̀ why tí mi ṣe believe.
Again,
I just feel Mama Mohbad said they should say that to the world.
Yeah, but behind every rumor, there is always a truth. But
No, I'm not saying that this didn't happen. The story didn't happen. I don't know why I have the feeling that Mama Mo is aware of what happened. She just said to people, say it this way. Say it that I'm not aware that she came to steal it so that her hands be off it.
You are very correct, ma, because Mama Mohbad can be very, very manipulative.
Exactly. I just feel there's a setup somewhere.
It could be anything, really. But the story of the matter is, the phone was taken away from the Mohbad's house and kept away from me at the initial stage to Mama Mohbad, and then later be recovered. Either way, the most important thing is we're trying to establish the fact that there is an iPhone that belongs to Mohbad that has the CCTV and other things.
And when they gave such a phone, when they have it, why didn't they give it to the police?
Hey, but Yekudi, how would Iya Mohbad give it to the police? Iya Mohbad is part of the conspiracy now in the house.
Exactly, Lagata. Exactly.
You think Iya Mohbad does not know what is happening?
Exactly.
She has been living on that script now from the beginning of. Should we start playing all our scripts?
Exactly. That's true.
So it's not a question of why can she not go and hand over the phone to police. If she wanted to do that, she would have done that a while far from on the Monday.
It's even very true because as a good abiyamo, as a good mother, you called your son, your son did not pick that morning. You called the wife, the wife was asking, ma, she go anything.
Eh?
And you later on that day, you heard that your son is late. Are you not supposed to even think that, oh, is this the reason why this girl is asking me, did I hear anything?
Yes.
At least, Mama Mohbad, now wow, oh, this is where.
Ah.
Only the part of ṣe gbọ́ anything. As a mother, ó claim pé òun gbàdúrà níbì kan. Ó wá rí okòfìrí ọmọ ẹ̀ bẹ́ẹ̀ pé you saw his ghost.
Òjijì ẹ̀.
No, Watch Kem, Àdúrà bí kan yẹn, that one is Sakama and her sister.
You did not.
It's part of the scripts. It's part of the script.
Because me, I would have said, báwo ni wàá ṣe kófìrí ghost ọmọ ẹ̀, wàá dẹ̀ jókòó pa síbi tó wà, tó ti lọ síbẹ̀ kó lọ wò pé kí ló ń ṣẹlẹ̀.
DKY.
Because I don't think any mother will behave that way, even if you are in another state.
You will look for how to get to that boy's house almost immediately, since you claim you saw something like his shadow or his ghost.
Shadow.
But you sat there.
Ó sọ, ó sọ.
You sat there.
Ó sọ, ó ní òun rí shadow. Ó sọ.
Eh. So the Mama Mohbad behavior ó shock me.
Tẹ fóònù yẹn, the fact pé you people say that you are claiming that it was given to her by Darosha, she's supposed to know that that exhibit one nìyẹn.
Shock me.
Exhibit nìyẹn.
Exhibit one is with Iya Mohbad gangan from Monday, knowing the fact that his son was spy inside her house.
Hey.
What are you exhibit again? Exhibit one is Monday that she saw what happened. She knew
If you know how I've been asking of that phone from day one, if you have been on Facebook when we started Justice for Mohbad September, eh? I've been asking, I said the phone, you know that phone, I've always had interest. In fact, you know, I'm just hearing this information, no, alone. No, Lagata didn't tell me, nobody told me. I'm just hearing it for the first time pé wọ́n ti ẹ̀ rí fóònù mọ́, because I've been asking, all my mind is that the phone is with Wunmi, pé fóònù yẹn, because those voice notes that was revealed, I mean sent out, I mean that was what will I start, tí wọ́n gbé jáde, those voice notes, it means a lot to me. So I know that there's something about Mo's phone. There are so many information in Mo's phone that needs real phone forensic. It needs real phone forensic.
And that is why Wunmi would not want to play with it. Torí ó mọ̀ wípé tó bá lay hands on that phone, àṣírí máa tú.
Not only about Wunmi, gbogbo àwọn nǹkan, even Naira Marley, Sam Larry, àwọn information nǹkan, Mohbad's lawyer, kí lorúkọ boy yìí, Mohbad's lawyer, what's this boy, what's this boy's name, Mohbad's friend, Bella.
Everybody, everybody. Plus brother, plus brother.
There are informations there tí mo feel pé ó wà important.
Yeah, especially that Sam Larry and Naira Marley part, because till today we don't know the reason why they are after his life.
Yes.
We don't know.
Life.
And nobody has given us any story.
It's even Sam Larry that is after his life. It's Sam Larry that is after his life. And so all the people he has chatted with, that he has told some things.
Yes.
Ah, ayé le.
At least there should be a reason why Sam Larry and Naira Marley, there should be a
And but Mama Mohbad àti Darosha, they had that phone. They couldn't carry it to police.
Where is my phone? Is it when you kill me finish that you be posting all everything that is here? Where is my phone?
And so those things that came out, those voice notes that was leaked.
Where is my phone? You want to be posting everything there after you have killed me? Abi?
And that's exactly what is going on, Lagata.
Yes, that voice note.
That's exactly what is going on.
And what happened?
It's bad.
They started posting some videos, some pictures, some throwback.
Wow.
And you know, they said it to us that that voice note that was leaked that totally was against Wunmi. They said it was Wunmi's friend that leaked it. Later it was Ayaz, Abi was that one that was talking against Wunmi. They said it's his girlfriend that leaked that voice note.
It was this guy, my sis girlfriend, Chidinma.
My see girlfriend.
It was Chidinma that posted it.
Yes. Yes, she was the one.
Yeah, I wanted to say something, Lagata. Seeing all these issues spiritually, if you have to just think deeper and go in spirit, to me, it's like Mama Mohbad is Aje, and she promised that none of his children or her children will make it in
Ha! Wọ́n gbé fóònù mọ́, wọ́n ní wọ́n rí fóònù mọ́. Mo má jẹ́ kí n tán mọ́rọ́ àwọn èèyàn báyìí. Náà jọ̀ọ́ o.
No,
life. They won't make it. Then she need to take that person away.
Mr. King, can I buttress you? There are three Agbawo in this case.
Yes. Mm.
Iya Mohbad, Wunmi, and Iya Wunmi herself. But Wunmi is the chief.
Wow.
Spiritually, oh, guarantee.
That's what I'm thinking.
Ìmùlẹ̀
Because
Ah!
Agbawo
I hope on that phone.
those time, if you watch those Nigerian movie, Aje, they always take away everything away from his own child, his own children, that
Tẹ́ bá mọ bí fóònù yẹn tí mo ṣe ti ń wò pé ijọ́ tí wọ́n bá rí fóònù yìí. Eh? Ah!
wọn Agbawo.
they will not make it in life.
Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí n bá rọ àwọn èèyàn báyìí tán láyé mi o.
Èyí tó máa fi dájọ́.
Tó máa fi dájọ́,
Ọlọ́run jọ̀ọ́.
Ọmọ
ṣé wọ́n ti fi mọ́ dájọ́?
Ah! Ọmọ mi jọ̀ọ́, gbogbo àwọn ọmọ mi, gbogbo àwọn
ológo ló máa ń béèrè.
Exactly.
olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́.
Àbí bàtà tó ń dọbẹ̀ nù.
Ọlọ́run bá mi ṣọ́ ìrìn àwọn ọmọ mi o.
Obìnrin ọkùnrin tó bá máa pàdé láyé, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́.
Including people in Team Wunmi.
I can never have anything to do with Iya Mohbad. Ah, Iya Mohbad. So Iya Mohbad, orí fóònù, ìwọ rí fóònù Mo, orí fóònù Mo báyìí. Ah, orí fóònù Mo, Iya Mohbad. Orí fóònù Mo lọ́wọ́ báyìí. Lò sáré pẹ̀lú ẹ̀, lò sáré pẹ̀lú ẹ̀, kó gbé lọ sí ilẹ̀ Ghana. Mi gbọ́ Lagata Ọlọ́run wo bó ṣe ń ká mi lára, ṣe ló dàbí pé mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé Mohbad kú ni.
Yèyé, owó tí ìyá Mohbad gbà ẹ́ kò lè jẹ́ kó ṣe anything, because tó bá ṣe mistake bought out anything, ó máa gbàbẹ̀ lọ, wọ́n lè pa torí ọmọ ẹ̀, wọ́n lè pa tẹ̀lé ọmọ ẹ̀. Exactly nǹkan tó máa ṣẹlẹ̀ at the end of the day nìyẹn, because tẹ̀lé gbogbo àwọn information yìí tó
Mi gbọ́ Ọlọ́run.
Ìyá Mohbad ò lè bọ́ ta.
Lagata, ẹ̀jẹ̀ ṣẹ̀ mí o. So kò sẹ́ tó lè sọ story fún mi. Gbà ó lẹ gbọ́ no, sorry everybody. Ìgbà ó lẹ gbọ́ news yìí.
Àwọn tó wà lẹ́yìn ìyá Mohbad, àwọn tó máa pa ní so ó kò sí bó ṣe fẹ́ sọ.
Can they and they go with Mohbad's number? Can they do all this forensic and find out
That's all, you know, they can, but they cannot do it without some primary information. Okay, go ahead. I'm not.
They don't need the physical phone to do anything. Like I said earlier, the legal team are on it.
Okay, then calm down gbà yẹn, torí gbogbo ara mi ti bù máṣọ, ṣe ló dà pé ẹkú gbogbo inú ti ń bí mi, mo ti fẹ́ máa sọ̀rọ̀ pé ìyá Mohbad again, you again, you again.
Àwọn rò pé physical
Me, yeye, from the day I saw that Mama Mohbad interview where she was crying and tears was not coming out, that's why I know that ah, woman yìí, ògbólógbòó ni nínú acting.
Is Àjẹ́ àjẹ́ ayé àjẹ́ àjẹ́. Ó yẹ kó
Àmín, àwọn ọmọ wa ò ní ṣìrìn lágbára Ọlọ́run, àtobìnrin àtọkùnrin, lágbára Ọlọ́run.
Ṣẹ́rí ìyá Mohbad, ó wà monitoring fún wọn, because any movement tó bá move, wọ́n tẹ̀lé, wọ́n monitor ẹ̀ ni. So kò sí bó ṣe fẹ́ burst out anything mọ́. So ó wà lọ́wọ́ kan.
And yeye, that woman's mouth is sharp sharp o. You see the way she dey do. That woman there.
Ṣé ìyàwó yìí?
That woman na ọgbà.
Ẹ́
Ṣe ṣe ẹfẹ́ ńlá.
Mi ń jókòó gbọ́, mi ò jókòó rí kí n gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Àwọn Ọlọ́run.
Anything tó bá máa sọ, àwọn náà máa sọ fún un.
Mo ò fẹ́ kí n gbọ́rọ̀ ẹ̀ kí n máa lọ because òun ló ọmọ ẹ̀ ló kú, kó má dàbí pé ó káyọ̀. Mi ń jókòó gbọ́ ọ̀rọ̀ ẹ̀, mi ń jókòó gbọ́. Àbúrò ẹ̀ obìnrin yẹn ni máa ń gbọ́ ọ̀rọ̀ yẹn because dàpọ̀ orí yẹn pé ìyẹn ni máa ń gbọ́rọ̀ ẹ̀.
Yèyé, tí ìyá Mohbad bá jáde lọ́jọ́ kan tó bá ń sọ̀rọ̀, ẹ máa monitor ẹ̀ pé ṣé ó mọ̀ ọ̀rọ̀ sọ, kò mọ̀ ọ̀rọ̀ sọ. Ó máa ń tètè jábọ́. Wọ́n máa ń control ẹ̀ ni o. Ó máa ń tètè jábọ́. Wọ́n máa ń sọ bàrà pé kí ni kan fi hàn. Ó máa ń tètè jábọ́ because wọ́n control ẹ̀ ni. Anything tó bá máa sọ báyìí, wọ́n control ẹ̀ ni.
Ìyálọ́ládé, na all those ones dey pay Abosede pass. Josie.
Yes, ó love Baba Mohbad.
Ìyálọ́ládé ló ń dalé mi rú. Na only wetin dey
No, ó like bàbá Mohbad. Gbogbo bó ṣe ń ṣe bíi pé kí bàbá Mohbad sì máa bá sùn ni, ìyẹn ni problem ẹ̀.
Another thing tí mo rí ní
Ó like okó bàbá Mohbad.
Ni pé woman yẹn ti ṣàṣẹ́wó rí. Ó dà pé ó ti ṣàṣẹ́wó rí.
Èmi ò dá sí o, Mr. Akin.
Ó dà pé ó ń dún dòkúdò burúkú.
Ara ti ta Mr. Akin. Mr. Akin ti fìbínú sọ̀rọ̀.
Because the way she behaves.
No. No, Baba Mohbad ni oh, no, ó really like Baba Mohbad, but àwọn nǹkan kan wà tí ó ní lára tó ń affect òun gan. Òun gan need cleansing. Òun gan ojú ti wà lára ẹ̀ bó ṣe wà yẹn. Òun gan need cleansing.
First love ni.
Then ọkùnrin
First love ni ó jẹ́ kó máa love bàbá Mohbad.
Ọkùnrin tó lọ fẹ́ ń gbà yẹn, máa yẹn, ó dà pé ó tún ti fi àwọn nǹkan kan sí i máa yẹn, torí wọ́n ní máa yẹn white garment man ni, but àwọn tó máa tún ṣe babaláwo ni.
Láyé ìgbà kòtò ayé nìyẹn. Kòtò
Ah, ó ń jealous ìyá Lọ́ládé àti ìyá Prime Boy.
Ó fẹ́ dalé mi rú.
No, torí ó believe pé àwọn yẹn ń bá bàbá Mo sùn ni o.
No problem ẹ pẹ̀lú ìyá Lọ́ládé àti ìyá Prime Boy ni pé ó believe anybody. Ó máa wọn obìnrin tó jẹ́ pé tó bá ti rí wọn pẹ̀lú bàbá Mohbad, wọ́n bá bàbá Mohbad sùn ni. Ó dà pé ó mọ̀ pé bàbá Mohbad máa yẹn like obìnrin, so ó ní problem pẹ̀lú yẹn.
Bóyá bàbá kárì yóò bá ìdájọ́ lọ́wọ́ wọn rí o.
Yeye Kudi watch her last video. She said ṣebí Josie ti fresh. Ṣebí Josie ti fresh. Ó ti ṣe bó ṣe wù ú. Ó ti gbàgbé pé èmi ni ìpìlẹ̀ òun. Èmi ni first wife òun.
Ẹ tiẹ̀ máa ń gbọ́rọ̀ ìyá mo, mi ò ń gbọ́rọ̀ ìyá mo, mi ò tiẹ̀ mọ̀ wá mi ń gbọ́rọ̀ ẹ̀, mi tiẹ̀ ń gbọ́ rárá. The only time tí mo gbọ́ ọ̀rọ̀ ẹ̀ was in the beginning. You know those times that she came out first time, said, but after that, then she started abusing people. Mi ò jókòó gbọ́ ọ̀rọ̀ ẹ̀ rí. Mi ì fẹ́ because I don't want to say anything to her that will sound like I don't have empathy for ẹni tó lose ọmọ. So mi ń gbọ́rọ̀ ẹ̀, mi tiẹ̀ fẹ́ gbọ́. Àwọn èèyàn tó wá sọ fún mi pé ó ní wọ́n ó ní ìyàwó yèyé wúyíwèé wúyíwèé, mi ò ní èmi ò gbọ́.
Èmi bẹ́ẹ̀ Yèyé wí.
Mi ò gbọ́.
She said, Yèyé Kudi, ìyẹn, she said ìyẹn tó máa máa ranjú, ó máa máa ranjú báyìí, báyìí ló ṣe máa máa ranjú, tó bá sọ̀rọ̀, á máa ranjú.
Yèyé wí ló máa ń pè é.
And another thing tí mo I don't like about that woman ni pé if you take a look of her very well, she look disfigured.
Èmi ló ń bá wí yẹn o. Eh.
Oh, the type of the head shape she carry.
No, I think she has speech.
Mi mọ bí tó ti rí orí yẹn tó dàbí UFO.
No, she has speech impairment.
Speech impediment.
But na her Mohbad resemble with face o.
Yeah.
Mohbad resemble that woman with face.
Eh, daddy ẹ̀ ló jọ o.
But Mohbad head is better than that egg that look like a scotch egg.
Ó ní picture dáàdì ẹ̀ náà, òun sọ mọ́mì ẹ̀ náà.
Nínú picture tí mo rí Mohbad nílẹ̀ẹ́lẹ̀, the height, ah, bàbá Mohbad ga gan o. Then shape o.
Àwọn èèyàn wọ́n dẹ̀ wọ́n máa sọ pé wọ́n kúrú láwọn tí Wùmí yẹn, wọ́n ló kúrú kò kékeré kò ṣe kinní kan.
Eh? Bàbá Mohbad, ah ah, it's a lie, it's a six footer.
Wàhálà ẹ̀ wọ́n máa ń bu kókè. Oh my God.
It's a tall man. Which kúrú?
Bàbá ga o.
See, that's where the fact
Ah ah.
Bàbá ga, bàbá ga.
Bàbá ga.
I know, I know.
Láwọn onírọ́.
Bàbá tó gùn yẹn, bàbá yẹn gùn.
Obviously, the one àwọn tó ń sọ̀rọ̀ pa ẹ̀wọ̀n tí ẹ̀ rí rí ọ̀wọ́.
Ah ah, mi ò rò pé mo dé sọ́dà máa nìyẹn náà, and I'm 5'4".
Yeah. Yeah, that's why Iya Mohbad is still in love with Baba Mohbad. Torí bí bàbá ṣe gùn, ó dàbí bẹ́ẹ̀ lọ́pá ọ̀pá iṣẹ́.
You can understand.
Tó àwọn bàbá yẹn ti ní bàbá yẹn, mi ò rí ìyá Mohbad ńlẹ̀ẹ́lẹ̀ o.
You
Mi ò rí ìyá Mohbad ńlẹ̀ẹ́lẹ̀ o.
Woman yẹn máa like láti máa lá píópíó.
Mi rí ìyá Mohbad ńlẹ̀ẹ́lẹ̀, but mi ò rò pé ìyá Mohbad ga ńlẹ̀ o. Is she tall? Mi ò rò pé ó tall.
I think but from her looks, tó máa kó náà kúrú.
Mama Mohbad is tall. She looks tall. She looks tall.
She
No, she looked like someone that would be my height or a bit taller. She doesn't look tall.
Just a bit taller, but she's not a short person. I don't think she's a short person.
No, she's not short. She's not tall. She's not.
Yeah, even you too, you are not short now. Your height is still good.
No, I'm 5'4", 5'4", 5'4".
Okay.
You know, but that is average. That's average height.
Yeah.
You understand? So, but Baba Mohbad beside me is tall. He's a tall man. Yes, Baba Mohbad is a tall man.
But you see, Iya Mohbad is a pure Nigerian because she looks like a Somalian. If you take a good look of her face,
She looks like that, Mr.
Mr. King, Mr.
Akin.
King is personally beefing Baba Iya Mohbad.
she looks like a Somalian.
Èmi ò dá sí o. Torí tó bá yá sí, èmi ni Ìyá Mohbad máa ní yèyé wí, yèyé wí, ṣé justice, ṣé justice, ṣé justice for Mohbad lẹ́yìn yẹn ṣe yẹn?
Ẹ jọ̀ọ́,
No, justice for Mohbad.
Ṣé justice for Mohbad?
Justice for Mohbad.
Lagata, are you still here?
DKY.
Please, I want to suggest something. I want to say something.
DKY, báwo ni? Ẹ continue.
Okay, this autopsy tó fẹ́ tún ṣe àti toxicology, is it possible that bí a tó bá ti lọ any
Wọ́n fẹ́ tún ṣe, wọ́n ti ṣe.
Ó ti ṣe.
Okay, that's good. But your result ò tí ì jáde. It's possible pé during the examination, can they discover if they have used any chemical that can actually cause hindrances to an accurate result?
Yeah. Yes, na anything wo tí mosquito bá jẹ Mohbad ń jẹ yẹn, ó máa gbé everything jáde.
Very good, because these people, they can do and undo. Wọ́n ti lọ fi àwọn kankan rárá yẹn just to hinder accurate result or to make the result fall on their own
Anything, anything, anything.
No, all those things will be, we are just talking from layman's understanding about what they do there, but they have insight and comprehensive understanding of what.
side.
So if there's anything that can Disturb or obstruct that what they are meant to do. They will say it pé a lè rí ṣe because of this and that and that. They will say it as it is.
Ọkàn mi ti balẹ̀ báyìí.
Yeah, they will say it as it is. That one is for sure, because they are the one paying for that service. They are the one paying for them. They are the one paying for that service. So in all of it, at least we are happy about one thing. They know what they are doing. You understand? Èyí tó ṣe pàtàkì jù nìyẹn. They know what they are doing, and that's why I didn't come out to say anything, because we don't have any updates. Now we have updates again. So we are waiting. We are waiting. Lagata, thank you so much. I know all of you are working so hard. I know that later as you want to ní pé o ṣe nǹkan, but please continue to give us updates. That is what matters to us. And just truth. Do you understand? Truth. What is happening? Mo dẹ̀ máa sọ nǹkan kan. Whilst I'm on Facebook, I always hear ẹ̀ ń jà, ẹ̀ ń ṣe kinní kan. You don't need it. Censor me. I've said it to you people. Don't think I mean it. Your peace of mind is paramount. After this justice for Mohbad, a lot of people, I don't know what they are going to do after this justice for Mohbad, when they have created enemies here and there, fighting for no reason. Are you making sense for me? Please, as you are doing justice for Mohbad, face your business. Don't miss work. Don't lose your job. Do you understand? Because the truth still remains that Mo is gone. We are only seeking justice for him. Don't allow that affect your own destiny. You are alive, and all the mistake that you can see happen to, I can say one thing about Lagata. At least I know Lagata's son. Lagata is like a mother. Obìnrin, ọkùnrin ni, but ó tún ní ìwà ìyá. If Lagata is talking to his son, you will hear stuff like, "I love you." Mo ń sọ ni, èmi ń sọ kẹ́ lè mọ̀ ni. So don't do all the things that we can see that are lapses in what happened to Mo. Please make sure you do those things to your children that are to make up for, so that we don't experience a thing like this again. There are so many lapses, so many lapses, but we can only use that to help our children. Do you get what I mean? We can help use that to help our children. It is too late in the case of Mo. You know what I mean? So please, and your work, ẹ tẹpá mọ́ṣẹ́, ẹ face iṣẹ́ yín. Come, do TikTok, seek justice for Mo, but do not, do not, and I mean do not, at any time, leave yourself and say, oh, you are doing justice for Mo. You are depriving yourself of sleep. You are depriving yourself of working. You are depriving yourself of the things you need to do to help your children live right. Àwọn tó ń jà, ẹ fi wọ́n sílẹ̀. Tí justice for Mohbad bá tán, wá ẹ jẹ́ àárẹ̀ ẹni tí wọ́n máa bá jà o. Ẹ fi wọ́n sílẹ̀. Ẹ má dá wọn lóhùn. Ibi tẹ́ bá rí wọn tí wọ́n bá ń bú mi, ẹ jọ̀ọ́, ẹ má sọ fún mi, mi ò fẹ́ gbọ́. They have never been important and they can never be. Mi ò fẹ́ mọ̀ wọ́n. Mi ò mọ̀ wọ́n rí. Justice for Mohbad ló jẹ́ kí n mọ̀ àwọn all these people, and there's no reason for me to ever meet them nílé ayé. So ẹ gbàgbé ẹ, ẹ face life tiyín o. Torí bẹ́ẹ̀ mi bá ṣe kúrò níbí báyìí sìn, mo máa mu apple juice àti apple ice block, mo máa lọ sùn. Màá tún jí, bó jí o jí mi ni, màá tún jí, màá lọ ṣiṣẹ́.
Yeah, you didn't tell me your birthday was when. I think I saw something on Facebook.
Birthday was April.
It was April now, but you have already given me gifts now. I was telling them.
I still want to dash you again.
I was telling them, Mr. Akin, you know, they were sent was telling me that some of them were, it was aching their head that they said there is justice for Mohbad's money. And I said, in this justice for Mohbad, it's only Mr. Akin that dashed me money. Èmi ò dẹ̀ lè parọ́, èmi ò mọ̀rọ̀ pa o. Money, he gave me money, he gave me 300,000 naira. Mi ò lè, Mr. Akin, sorry, I have to say it because, you know, ó ń déwájú, ó ń dẹjọ́. Do you get what I mean? I had to say it out to everybody. And you know what, Mr. King?
I was telling them because you are probably not aware when you gave me that money. No, you didn't send me, you dashed me. No, I mean, I just came on the platform. Mo wá ń dash wọn ní 20,000. You understand? So I, yes, I dashed them and I dashed, they were,
Yeah.
Even me too, I collected out of the money.
Ah, sent by Tomi Otisojo.
You see, that's good.
Ẹ fi lọ́dọ̀ wa o.
So because you are dashing people, yeah, I need to give you back
Me, I dey collect giveaway well well for Yeye platform o. I dey collect.
Yeye,
again.
I was not dashing out money.
títí tó láti Facebook, a tún dórí TikTok mi tí ìgbà give away wá ní.
No, that day I was 15 people. The 15 people.
Yeye, even on Facebook, Yeye, I collect giveaway, but you don't know my account.
Then
I don't want to reveal my real account. Káwọn wèrè yẹn kọ́ máa lọ gbé fọ́tò ẹbí mi, kọ́ máa ṣe fracas.
Exactly.
Saint. So èmi wá ṣe.
Who's gonna borrow me a space? I want to bring Bossman up, please.
Okay, boss man today.
Let me go down.
Okay, let me come down. Let me come down for him.
Abe Nation, God bless you.
Mr.
Wo,
Adenison, thank you. God
Yeah.
thank you, my brother.
bless you.
God bless.
Bye.
So
Ẹ wá ti wà ní láti last year.
thank you, my brother. So I was not telling them. I said, ah, but owó yẹn drop báyìí. Mo kàn wá ní, mo wá ṣe bí ọlọ́lá. Mo wá ní, ah, mo ti wà ráì. Mo ní, do you know who dashed me down?
No, I think I need to add more. But you shouldn't give it out here. Yeah. It's just for you.
That I will.
You can buy anything you want.
And I was doing like this. Mo wá ṣe bí ọlọ́ba. Mo wá ní, ah, I want to dash out money, oh, so that everybody will go and buy chicken. So today I was telling them I needed to open up to them that in this justice for mohbad, mi ò ní ìdàtí parọ́. Mo ní Lagata, mo tún ní Lagata, Lagata, what did I tell you about my monetization? Má parọ́ o, má parọ́ o.
Ṣé period tí mo sẹ́ tí mo support Mr. Kinjo yẹn ni jẹ́tọ̀ yẹn?
No. That was another one. Saint, you remember that one that they gave money? Lagata gave 100,000 on the platform. That on my birthday gangan nìyẹn.
On your birthday, on your birthday.
No, ìyẹn kọ́ ni mò ń sọ. Ìyẹn ó fún àwọn èèyàn ní orí platform. That was
That one is the layer. The second one is the layer.
this uncle Mr.
The one you give.
Kingston is the one he gave me Ileya. He dashed me personally. It wasn't on the forum. I was the one that came and dashed it to people. So it's different. Lagata, ọ̀rọ̀ monetization mi, ṣé mi ò pè ẹ́? Tí mo tún bínú sí ẹ, mo sọ fún wọn pé ìwọ ni mo pè pé kó lọ bá mi wá ẹni tó máa solve ẹ̀. Ṣé mo pè ẹ́?
Ẹ pè mí yẹ.
Kí ló wá sọ fún mi?
Mo ní ẹ̀kọ́ tó ṣiṣẹ́ ní Facebook, but the person that she hasn't written back to me yet.
Ṣé ẹ ti gbọ́n sí?
Oh.
That because of justice for mohbad, what did they do?
Yeah, they suspend the monetization monetization.
Exactly. Exactly. So I called him. This was maybe a month ago. I said, Lagata, láti last year December, wọ́n máa ṣe báyìí fún mi. Pé kó bá mi, ṣé bó ṣe máa máa wò mí rèé? Ó dẹ̀ ní òkè òun á bá mi báyàn kan sọ̀rọ̀. Lagata ò padà wá dìsìn kò wò tí wàá sọ̀rọ̀ ẹ̀. Mo tiẹ̀ dá wọn lóhùn, mo kàn wọ́n tèmi.
Yeah, monetization. No, that time when you're concerned Naija, maybe you should search for them. You will pay them and they will help you.
Not search for them. Well, most of them are fraud o. Àwọn olè
Na fraud o, kó má kàn lọ bà Facebook mi jẹ́ o.
Oh,
wọ́n ní pé click a link. Tó bá ti click a link báyìí, account yẹn lè lọ for life.
Hey, so èmi ò tiẹ̀ mo kàn chat.
yeah.
I was explaining things to them that on this justice of nobody will, they won't tell me that they kept money with me now. I don't have anybody's money with me, and I don't care anybody that I now told them my history. I told them my journey. I'm a hard worker.
Yeah, please remind me of the 1 million when the said Baba is settled down for the church, please.
Yes, for the chairs. You remember Mr. King, he made a pledge.
That one is still pending.
Yeah, we are waiting because you know they are not yet there. That's why I'm not involving her.
Okay,
They are still doing forensic and I said forensic.
okay,
They are still doing autopsy and toxicology. So that's why I don't want the Mr.
okay.
King, if you notice anything money, I'm very careful.
I've seen that. I've seen that. I've seen that.
I'm very careful. I don't want, yes, chop our money.
Yes.
I don't want. I don't want.
That's true.
I don't want. That's why I want to wait until when they get to that stage.
Yeah.
And I'll now say, Mr. K, owó tẹ pledge fún chair church o, 1 million o, ẹ wá fún wọn o.
Yes, exactly.
Á dẹ̀ lọ directly sọ́dọ̀ wọn. But until then, we don't have anything to say now. We are waiting for the autopsy, àbí toxicology and the autopsy.
Okay.
I can see bossman. Àbóhùn kọ́.
Yeah, he's here.
Okay.
Bossman, send request.
Bossman is
They have been asking of Bossman since now.
Welcome, Bossman.
Mr. King.
I was actually listening on Facebook, oh, but I dozed off.
Mr. King, did I not tell you that he will be sleeping?
Yeye said so. Yeye said you
So I woke up again. I never knew that you were still live. I was on J Blinks. It was like a time and I told me that you were live. Oh. Someone said that you, and I said, "Oh my goodness, that means you're still live," because I was listening. I was listening on my Facebook. I was listening. I thought you now disappeared. I thought you left. You finished the live.
Ah, Orente, don't be angry. Veron, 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 bọ́lẹ̀ fún Orente kóun náà wá sọ̀rọ̀ torí onímọ̀mí ẹ̀ wà ń bíbá ẹ̀ ó kí ló wá fẹ́ sọ ń sìn ó yá jọ bọ́lẹ̀ náà ó yá Orente, ó yá, ask, let me bring you up. And Orente, if you don't say anything, you have to talk o. Ó ṣe Veron. Orente, you must talk o. Before Boss Mama sọ̀rọ̀, bóyá Boss Mama fún wa update, if not, Lagata ti sọ púpọ̀ fún wa, á ti wà posted.
Good evening, everyone.
Hello, Orente. Ẹ bá mi kí Orente. Orente, Orente o.
So, Yeye Kudi, I'm so happy. This is my first time coming up on your platform.
Thank you.
I'm really very excited because I really love you.
Thank you, darling.
And my reason is very simple. Ṣé ti rí ní orí platform yìí, bíbí rẹ̀ ò ṣe fowó rà. You understand? Ẹni tó kọ́ tó tuntun rẹ̀ kọ́, ó yàtọ̀ sí gbogbo àwọn oríṣiríṣiríṣi èèyàn àti bá pàdé. I know you, but you don't know me. But you went to Tunwase, but I went to Laradi.
Uh-uh. Ní Adeniyi Jones, yeah?
Yes, I went to Laradi, but you went to Tunwase. Okay, so with that being said, I really appreciate your platform. And I like
And I can't see your face. Why are you hiding? Okay, go ahead. I know.
So I like your relationship with Bossman, Lagata, and then K Crown. I like the way you carry them along, and I see your loyalty, and I see the way you relate to them, and I also like the way they respect you. And another thing I like about you is the fact that when they talk and talk and talk, for most of the part, you don't even listen to them. All those people ranting and all that, they will insult you. But anytime you want to talk, you give it to them. Okay, mi ní dá yín lóhùn ọjọ́ tí n bá ti ráyè tí yín máa fún yín jẹ, you understand? But I rather your smile than your frown, you understand? So I really appreciate that about you.
Thank you.
And then I like the way, you kind of, okay, when you need to talk to Baba Mohbad, Baba Mohbad, you die. In the case of Ayamika, when you said that K Crown will not share but I like you're very objective, the way you talk, and I really appreciate that about you. And I like the advice you gave to Lagata, and I like the way you also responded, which is very, very good. So, and that's what that's too.
Thank
And then now coming to Mama Mohbad, Mama Mohbad is, I think she has learning disability. I think she has that. Even from the way she talks, you will know.
I think so too.
So that one, our case is not even something you really need to bother yourself about. And another thing that I know is Mohbad fúnra rẹ̀, ó máa jà. Like Lagata said Mohbad fúnra rẹ̀ ó máa jà, and then we will see. Like he said, a ti ń súnmọ́ bẹ́ẹ̀, a máa tó débẹ̀. You understand? It's just in a matter of time. A ti ń súnmọ́ bẹ́ẹ̀, a máa tó débẹ̀. People have said a lot of things, and I like the way that even them, Lagata, gbogbo wọn, everybody's staying away from àwọn tó máa, I mean, tó máa fún wọn ní negative energy, you understand? And like you were telling somebody to me, ẹ má jà, ẹ ṣáà fi wọ́n lẹ̀, let everybody move on. So I like it's a very objective platform that you have, and I really, really appreciate that about you. So I've been itching and itching to come up. But why are you not bringing me up?
Sorry, I'm so sorry.
like, Mo ti bínú, why is the boss man again? I've been here for So, but I'm really so happy.
I'm so sorry.
I'm excited. And then I appreciate everybody on the platform.
Thank you. Thank
Posh Kem, Sing by Tommy, Mr.
you.
King, Barrister Idowu Bulagata, all of them.
Thank you. Thank you.
So that's just all I want to say. And I'm going to get off
Thank you, sis. So you grew up in Ikeja. I love to see my Ikeja people.
Yeah, I grew up in Maryland.
Maryland.
I grew up in Maryland.
Oh, so do you school in Adeniyi Jones?
Yeah, but I went to Laradi.
Ah, that's cute.
Yes, I went to Laradi.
I love to see every people from Ikeja. I call us Ikeja Hood.
I grew up in Maryland, but I, I Went to Larade.
Okay. Arade, okay.
So I was telling Posh and Posh Ken, that when Lagata was also talking about pay, I mean, I said gbogbo ilẹ̀kùn tó bá ṣí kọ́ ni ilẹ̀kùn Ọlọ́run. Yes, and not all open doors are God's door.
Yes, that's true.
Sometimes you're going to be knocking, but ilẹ̀kùn yẹn ò ní ṣí because you're knocking the wrong door. So and when Lagata said, and Mr.
That's true.
King also said, pé àsìkò tó bá God's time is the best. And I said God's time is even the right time. Àsìkò tó bá máa yẹ wá ní k'Ọlọ́run jẹ́ kó ṣe.
Kọ́lọ́run ṣe ṣe.
Because I said in the comment section that I was 53 when I had my first child, and she's just 3. I'm going to be 56 in October, and even when I didn't have a child, I was living my normal life. Me, they weigh me down.
Kábíyèsí.
I was enjoying my nieces and my nephews. They all call me big mommy, big mommy. And when my baby came, it was not expected. I actually did an IVF, and then they said, ah, ó lè lọ ní Down syndrome, ó lè lọ ní autism. I said, well, this one is given to me by God.
God.
But she came, beautiful girl. She's going to be 3 in October. And when she's talking to me, she was telling me on Sunday, "Mommy, you look so cute."
Kábíyèsí.
She's going to be 3.
Oh,
So I'm really enjoying her. So I just believe that opportunity alone, when God's time comes, it's a very right time.
thank God.
And I also have a story to buttress what Lagata said. I have a guy, ẹ mọ̀ gbà táwọn máa ń ní visa lottery yẹn tó fi wá sí America. So bọ̀bọ́ yẹn jẹ́ visa lottery, but kò lówó àti wá. So they did arrange marriage pẹ̀lú èèyàn kan l'Ékòó tí ọkọ yẹn ti wà ń bí báyìí, that one came as a single guy. Bòyàwó ẹ̀ wà l'Ékòó, so wá fẹ́, girl yẹn l'Ékòó, wọ́n jọ wá sí bíbáyìí. So àwọn náà sanwó ẹ̀. Bí boy yẹn ṣe dé bíbáyìí, the first week tí boy yẹn dé bíbáyìí, he just had an accident and died.
Oh my God.
Wọn ò lè gbé padà sí Nàìjíríà, America bí náà sin sí. So just to say what Lagata also said, ṣe mọ̀ pé àsìkò tọ́lọ́run bá fẹ́ kí nǹkan yẹ̀yàn pé bó ṣe ń gbàdúrà, tí àdúrà yẹn, ó gbà tán bọ̀.
Tí ò bá gbà.
I just said to that guy pé wọ́n ti kàn sọ pé ó máa dé America, ó máa fojú ẹ̀ rí báyìí. He died and he was buried in US because wọn ò lè gbé padà, àwọn ọmọ máa kókó yẹn ni, they don't even have money to take. Ẹni tí ò tiẹ̀ rówó wá bí, tó náà máa rówó gbé padà. So I just want to say that ní gbogbo nǹkan tá a bá ṣáà ń ṣe ní ayé ìka ṣáà mọ̀, like you all said, it's a learning, I mean, this Mohbad case, is an eye opener for all of us, gbogbo àwa tá à ń gbọ́, there's a lot of betrayal, left, right and center, àwọn tí ẹ rò pé wọn ò lè ṣe nǹkan wá ṣe, and a lot of things.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So it's a learning process for all of us, like you said, which I really appreciate.
bẹ́ẹ̀ni.
So Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
That's just my, I'm not
Ẹ jọ̀ọ́ máa kẹ́ tó lọ, mọ́mí olóṣè lọ.
Thank you so much. Somebody said your voice is so soothing, and it's true. Your voice is so soothing.
Mọ́mí olóṣè.
Oh,
Yes, sir.
Kẹ́ tó lọ, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù,
àmín, àmín.
Àmín.
Olúwa Ọlọ́run alágbára, àwa dúpẹ́.
Àmín.
Àwa dúpẹ́ fún
Other people mute, please mute. Veron, ta ló gbé Veron padà sókè? Ó yá, continue, ẹ má bínú.
Ní orúkọ Jésù,
Àmín,
Àmín.
ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run alágbára, àwa dúpẹ́ wa ní gbogbo.
àmín, àmín.
Ó sì fi kí a máa dúpẹ́ fún ní gbogbo ọ̀nà nítorí pé oúnjẹ tó nìkan lẹ́yìn fẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Olúwa ní wákàtí àwa dúpẹ́ lórí ìránṣẹ́, Olúwa gba ọpẹ́ wa.
Àmín,
Olúwa ẹ gba ìyìn wa.
àmín.
Olúwa Ọlọ́run alágbára, ẹgbẹ́ tó ń jẹ́ èmi ni má ti bẹ̀rẹ̀ kan tó pọ̀ nípa ti agbára. Ẹni tí àwa ṣáà máa dúpẹ́ ní gbogbo ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Ní dáadáa ní búburú, ẹni ká ṣáà máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí pé ẹ̀rù àwa ẹ̀dá a ò mọ ìdí tẹ́ kí ní ká máa dúpẹ́, ṣáà ní ká máa
Bẹ́ẹ̀ni, bàbá.
Ọpẹ́ o, ọpẹ́ o, ọpẹ́ o.
dúpẹ́ ni. Ní wákàtí Olúwa, àwa dúpẹ́ fún Olúwa, ẹ gbà ọpẹ́, ẹ gba ìyìn wa.
Àmín. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́.
Àmín, àmín Jésù.
Olúwa ẹ gbà ọpẹ́, ẹ gba ìyìn wa.
Àmín,
Àmín.
A dúpẹ́ ibi tí a ti ń bọ̀, a dúpẹ́ ibi tí a dé, a
àmín,
Ibi tí ti ń
dúpẹ́ ibi tí a lọ.
àmín.
wa lọ.
Olúwa Ọlọ́run, bàbá mímọ́ tó ń jẹ́ èmi ni má sì bẹ̀rù ọba tó pọ̀ nípa àti agbára. Kábíyèsí Olúwa, Olúwa wá gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́,
Ẹ̀mí mímọ́ ẹ gba ìyìn wa.
Àmín Jésù.
ọpẹ́,
Olúwa Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni wá, ṣùgbọ́n ní pé kí àwa máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ìgbà. Torí pé àwọn wa ń ṣẹ̀, ẹsẹ̀ wa ń ṣẹ̀, ojú wa ń ṣẹ̀. Ẹni tí a máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ó yóò sì wẹ̀ wá mọ́, àwa sì fún ìyà lọ.
ọpẹ́, ọpẹ́.
Olúwa ní wákàtí àwa wá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ Olúwa lórí ìránṣẹ́ Olúwa, ẹ wá dárí ẹ̀ṣẹ̀ jì wá.
Àmín,
Àmín Jésù.
Olúwa ẹ wá dárí ẹ̀ṣẹ̀ jì wá.
àmín,
Olúwa ẹ wá dárí ẹ̀ṣẹ̀ jì wá.
Àmín Jésù.
àmín.
Olúwa Ọlọ́run alágbára, ẹni tí àwa kàn, ẹni ilẹ̀kùn yóò ṣí, ẹni tí a béèrè, ẹlẹ́yìn yóò sì fi fún wa. Olúwa Ọlọ́run ní wákàtí Olúwa, àwa dúpẹ́, àwa ń béèrè, àwa ń kan ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìdùnnú. Olúwa, oore tí ẹ ti ṣe fún ìránṣẹ́ Olúwa, ẹ má jẹ́ kó di nǹkan ìbànújẹ́.
Ọpẹ́. Àmín Jésù.
Àmín lórúkọ Jésù.
Olúwa, oore tí ẹ ṣe fún ìránṣẹ́ Olúwa, má jẹ́ kó di nǹkan ìbànújẹ́ Olúwa.
Àmín, àmín Jésù.
Olúwa Ọlọ́run ọba májẹ̀mú, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run ní kábíyèsí, ẹni kò sí nǹkan tó ń lè ṣe, kò sí ẹ̀dá alààyè tó lè dìlé lọ́wọ́, tó lè tẹ̀lé lọ́wọ́ tó ṣe é pẹ̀lú ṣe lè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa Ọlọ́run, ẹni tí a pẹ́ kó tó jẹun, ẹni kì í ṣe ìbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Olúwa Ọlọ́run alágbára, ọmọ náà, Olúwa bá wa sọ lólúwa.
Àmín.
Èrè Olúwa.
Ẹ bá èrè wa o.
Ẹ̀rí, ẹ̀rí.
Èrè Olúwa.
Ẹ̀rí Olúwa.
Àmín.
Ẹ̀rí, ẹ̀rí àtijọ́, ẹ̀rí wa ní ìgbà ọba ẹ̀rí Olúwa Ọlọ́run. Ìránṣẹ́ náà, Olúwa, nǹkan tẹ́ mú wá sílé ayé wá sí ẹ kò ṣe láyé.
Àmín.
Gbogbo olú ọmọ Olúwa.
Àmín.
Ọmọ náà pa á lẹ́kún.
Àmín.
Ọmọ náà pa ọmọ náà lẹ́kún.
Àmín.
Olúwa, ọgbọ́n, ìmọ̀ àti òye tí ẹ fi ṣe fún Olúwa, ẹ bá wa jẹ́ kó jẹ́ kọ̀ọ̀kan.
Àmín.
Olúwa kó bàtà láti kó wọ́n jèrè Olúwa.
Àmín. Àmín.
Olúwa Ọlọ́run, àwa dúpẹ́ lórí ìránṣẹ́ ìṣe.
Thank you, Jesus.
Pé ọ̀rọ̀ tí ẹ mú wa sọ ní alẹ́ yìí, ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni tó wá from nowhere tá a plan. Ṣùgbọ́n a rí ẹ̀rí tó wá jẹ́rìí ọ̀rọ̀, wá jẹ́rìí Olúwa. Ah, orúkọ yẹn lágbára. Gbogbo
Ẹ̀rí.
gbogbo ẹni abínú obìnrin tí ó bá ń fi ojú burúkú wo ìránṣẹ́ yìí náà, Olúwa bá fọ́jú lù wọ́n.
Àmín. Àmín. Àmín.
Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run, ní wákàtí yìí bí a ṣe ń ṣe àdúrà yìí lọ́wọ́ báyìí, Ọlọ́run sọ pé gbogbo ìṣẹ̀dá obìnrin tí wọ́n wojú Ọlọ́run fún ọmọ, fún ọlẹ̀ ilẹ̀ inú, ní wákàtí yìí, Olúwa ní kí ẹ gbá inú yín mú, Olúwa.
Àmín.
Olúwa á fi ọlá ẹ̀rí Olúwa á fi ṣàánú sí gbogbo àwọn tó gbogbo àgbáyé.
Àmín. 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 Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wa yìí, tó ń gbọ́ wa yìí ní wákàtí yìí, ẹ gbá inú yín mú, ẹ sọ fún Ọlọ́run pé Olúwa Ọlọ́run, orí ìgbà tí ó máa ṣe fún mi tó máa bá mi kalẹ̀ ni ó ṣe fún mi, Olúwa.
Àmín. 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 Àmín.
Olúwa Ọlọ́run, gbogbo àwọn tí ó diwọ́ disẹ̀ sínú ní wákàtí yìí tí wọ́n rọbí lọ́wọ́ báyìí.
Àmín. Àmín.
Olúwa Ọlọ́run alágbára, nítorí pé ní ọmọ aláṣẹ ni wá, ẹni kí àwa fi ẹnu pè, ẹlẹ́yìn ó sì ṣe fún wa, Olúwa. Ní wákàtí yìí, ẹ̀yin ọba tó ń gbọ́ ní àwa mọ̀, ọba tó ń gbàdúrà ní Olúwa. Olúwa Ọlọ́run, ní wákàtí gbogbo àwọn tó diwọ́ dilẹ̀, tó diwọ́ dilẹ̀ sínú ní wákàtí yìí, Olúwa Ọlọ́run alágbára, ọba tó ń jẹ́ kí ewé jábọ́ lára igi kó má ní igi lára, ọba tó ń bẹ̀ ní
Àmín. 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 Àmín.
ní wákàtí yìí, Olúwa Ọlọ́run, ẹ bá wa tú wọn sílẹ̀, Olúwa.
Àmín.
Olúwa, tú wọn sílẹ̀, Olúwa. Àánú àwọn obìnrin ní wákàtí tí wọ́n ti sọ fún pé òun ò lè bímọ mọ́sẹ̀. Ní wákàtí, Olúwa, ẹni tẹ̀yìn bá dé, ta ló lè bí ní léèrè?
Àmín.
Ní wákàtí, gbogbo àwọn tí ó ń gbọ́ mi, tí wọ́n ti rò pé at the age of 53, wow, Olúwa Ọlọ́run alágbára, wá ṣe ìlú tí ayọ̀
Ọpẹ́ ní fọ́lọ́run. Àmín.
tí sí inú wọn, Olúwa. Wá sọ oore ọ̀fẹ́ wọn, Olúwa, wá sọ di nǹkan tí wọ́n fẹ́, Olúwa.
Àmín. Àmín.
Olúwa, sọ di nǹkan tí wọ́n fẹ́.
Àmín.
Olúwa, ọba aláṣẹ ní, ọba tó gbọ́, ọba tó ti gbà, ọba tó máa gbà nígbà tí gbogbo wa bá gbà.
Àmín. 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 Àmín.
Ní wákàtí, Olúwa Ọlọ́run, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa, wá fún ọlọ́mọ alálùbáríkà.
Àmín.
Fún ọlọ́mọ alálùbáríkà.
Àmín.
Fún ọlọ́mọ alálùbáríkà.
Àmín.
Gbogbo àwa tí a ti bí náà,
Àmín.
Olúwa, má fi kan gbà kan lọ́wọ́ wa.
Àmín. Àmín.
Gbogbo ibi tí wọ́n máa rìn sí, tí wọ́n máa jẹ sí, tí wọ́n máa mú sí, Olúwa.
Àmín. Àmín.
Ó ní agbára ńlá tó ń bẹ lágbára òkè ẹni yóò fi yí wa yíká, ẹni ojú kankan ò ní wò wá, ìbànújẹ́ kan ò ní kàn wá.
Àmín. Àmín.
Ẹni gbogbo tí wọ́n bá lọ, ẹni yóò fi ẹ̀jẹ̀ nínú ẹ̀jẹ̀ ńlá ti Jésù Kristi Olúwa wa. Ẹni yóò fi bẹ̀ wọ́n mọ́.
Àmín.
Olúwa, ní wákàtí, a fi gbogbo wọn sí abẹ́ ìyá yín, Olúwa.
Àmín.
Cover them with the blood of Jesus.
Amen. Amen.
Gbogbo ìjọsìn tá à ń já kiri náà ní wákàtí, Olúwa, má jẹ́ ká fi ọmọ wa di, Olúwa.
Àmín. Àmín àdúrà. Àmín Jésù.
Olúwa Ọlọ́run, káwa lè gbégbá ọpẹ́, káwa lè yìn ín títí ayérayé.
Àmín.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Lórúkọ Jésù. I thank you all very much.
Thank you. A máa dá church ilé ọ̀bẹ̀kẹ̀tẹ̀. Church yá.
Kàlẹ́ àdàbà kó máa bá wa.
Àmín. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now forevermore. Amen. Surely.
Yèyé Kúdí, Yèyé Yèyé Wúdí.
Yes, sis. Yeah.
Thank you.
Yes, sis. Thank you. Thank Thank you.
Same to me. Thank you. Lagata, thank you.
Thank you, Mommy Oriente. Thank you.
Thank you, Mommy Oriente.
Thank you. A máa dá church ilé o. Làgàtà ló máa jẹ́ pásítọ̀ wa.
Ẹ má tí drop Mummy Òréńté, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ kí gbogbo
Mummy Òréńté, ẹ ṣé o. Mo ti repent, mi ì ṣe jọ̀gbọ̀n mọ́, mo ti repent.
Ẹ jọ̀ọ́, ẹ kọ́ bá mute, ẹ jọ̀ọ́.
Ah, bẹ́ẹ̀ mi ò lè ṣe yẹn lórí Facebook. Mi ò lè ṣe yẹn lórí Facebook.
Màá kọ́ fún wọn. Okay. Mummy Òréńté, ẹ lọ gbọ́ Òréńté, ẹ kẹ́kọ̀ọ́ fi calm down.
My people, na wow. Make una come drop una comment wetin una think about the whole matters. Make we interact via the comment section. See you guys in my next upload. Bye for now.